Olúwa ọba ọ̀gá ògo, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, àbọ̀ gbọ̀gbọ̀ tí fi yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ìbà ìbà àgbààgbà àwọn obìnrin, àwọn akáṣọ lérí mọ́rẹ̀ẹ́rù obìnrin bàmùbàmù tán yànyàn, ìbà yín o. Ìbà láàlú ògiri òkú dọwọ́ rẹ o. Èṣù láàlú abámbá ọ̀fẹ́ bàtà kò jó bàmùbàmù. Láàróyè ẹbọra òun lóríta mẹ́ta ọ̀nà ọ̀run gbà wá lẹ̀ Yorùbá mọ́járí kò ṣe dáadáa. Ọ̀gẹ́rẹ́ ilẹ̀ ó dọwọ́ rẹ. Ọ̀gẹ́rẹ́ ilẹ̀ ó dọwọ́ rẹ, ọ̀gẹ́rẹ́ ilẹ̀ ó dọwọ́ rẹ, ìbà wọlẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ lápòkà tó da lápò orí bí kò lójúbà ilẹ̀, ilẹ̀ ó lanu ilẹ̀ ìbà rẹ. Wọ́n lọ́rọ̀ tó kẹ̀tí bá balẹ̀ sọ nílẹ̀ mọ́ gbọ́. Ilẹ̀ má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú o. Tàṣẹ tàṣẹ báyìí lòòrùn máa fi ràn, tàṣẹ tàṣẹ báyìí lọ́jọ́ máa fi yọ. Bọ́ọ̀rọ̀ bá yọ yóò kàtàrí. Ìràwé ò ní dájọ́ lẹ̀ kó súnà. Ìtọ́ tá a bá tú sílẹ̀ lẹ́ẹ̀ báyìí tó padà sẹ́nu mọ́ dèwò òrìṣà. Gbogbo tá a bá sọ lónìí kárọ̀ ń rọ̀ mọ́. Ilẹ̀ Yorùbá àní rogun pẹ́ǹtúká. Ìmọ̀, ọgbọ́n àti òye àwọn bàbá wa kò ní jọba, kò ní dàrú mọ́ wa lọ́wọ́. Ibo mo ń lọ láàárọ̀ yìí? Ètò tí mo fẹ́ mú gbọ́ láàárọ̀ yìí, ó ní àríyànjiyàn kan tí babaláwo kan apàṣẹ Ifá mú wá lánàá. Mo ti sọ̀rọ̀ ńpa rẹ̀ rí, kìí ṣe láti tako etí apàṣẹ Ifá sọ, ṣùgbọ́n láti fi kún àti láti ṣàlàyé ráńpẹ́ lórí àwọn ibì kan tó kù díẹ̀ káàtó ni. Ṣe rí oògùn kan wà tó ń pè ní ìmùlẹ̀, mo ti sọ̀rọ̀ ńpa rẹ̀ rí. Àwọn ọ̀jọ̀gbọ́n sápamọ́ sábẹ́ ibẹ̀ púpọ̀. Ọ̀jọ̀gbọ́n wọ́n sápamọ́ sábẹ́ mọ́ ìmùlẹ̀, wọ́n sápamọ́ sábẹ́ ibẹ̀ púpọ̀. Kí nìdí tí wọ́n fi sápamọ́ sábẹ́ ibẹ̀? Ìmùlẹ̀ jẹ́ nǹkan pàtàkì tó jẹ́ pé even kéèyàn ó máa ṣàìsàn, ibi tí màá ti fi kúnnu nínú ọ̀rọ̀ tí apàṣẹ bá sọ, tẹ́ ẹ bá rí èèyàn tí ń ṣàìsàn, tẹ́ ẹ ti lo oògùn oríṣiríṣi fún un, táìsàn yẹn ò wá, tí ò mọ́wọ́ dúró, tí ń lọ tí tó ń padà, kì í ṣàìsàn tó jẹ́ pé kò gbóògùn o. Eléyìí tó pé tẹ́ bá ti lo oògùn tó bá tó ti lọ yóò tó padà ni mò ń sọ. Àìsàn tí ń lọ tí ń padà, definitely àìsàn yẹn ṣe é tọ́jú, ṣùgbọ́n nǹkan kan wà nídìí àìsàn yẹn tí òjò lọ bọ̀rọ̀. Tẹ́ ẹ bá rí ìmùlẹ̀ tó dájú, ẹ lò fúnru ẹni bẹ́ẹ̀, yóò lọ. Ẹ̀kọ́ lóògùn. Oògùn tẹ́ ń wò yẹn tọ́pọ̀lọpọ̀ máa ń fojú ògùn pé nǹkan kékeré ni, ẹ̀kọ́ ni. Torí ẹ̀ mo fi sọ pé kì í ṣe gbogbo babaláwo ló lẹ́kọ̀ọ́ oògùn. Torí ẹ̀ la bàbá wa ṣe yànnàná rẹ̀ tán ní eléyìí ni oníṣègùn, àwọn wọ̀nyí ni babaláwo. Kì í ṣe gbogbo oníṣègùn ni babaláwo, kì í sì ṣe gbogbo babaláwo lóníṣègùn. Mo máa ń sọ gbogbo ìgbà, ẹni tó bá fẹ́ ṣàríyànjiyàn rẹ̀ kó tẹ̀mí láago. Kì í ṣe gbogbo babaláwo lóníṣègùn, kì í sì ṣe gbogbo oníṣègùn ní babaláwo. Ọ̀tọ̀ wá tó ní adáhunṣe. Adáhunṣe lẹni tó mọfá tó mọ ògùn, Ṣùgbọ́n tí kì í dá àyàn lóhùn, tó jẹ́ pé ara rẹ̀ nìkan ní fi ń dá lóhùn. Tó jẹ́ pé ara rẹ̀ nìkan àtàwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n mọ̀ àwọn ni wọ́n ń pè ní adáhunṣe. Ṣùgbọ́n lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ yé àwọn kìíní, wọ́n ti dágbẹ́ papọ̀ mọ́ra wọn. Ìfọ̀ tá bá rí adáhunṣe tó lọ jẹ́wé tó lọ wégbò, ọ̀pọ̀lọpọ̀ ní baba aláwo ni, kì í ṣe baba aláwo, kì í ṣe baba aláwo. Ní tí wọ́n ń pè ní babaláwo lẹni tó jẹ́ pé ìfìfá ìfi ń dáwọn èèyàn lóhùn. Ọlọ́pẹ̀lẹ̀ ni o, oní oríṣiríṣi ni o, àbí agbègbà ní ń lò ní o, ẹ̀ẹ́dínlógún ní ń lò ní o, ẹ̀ẹ́dínlógún gan tó sínú babaláwo. Téèyàn bá lo ẹ̀ẹ́dínlógún, ìyá nífàlà àmọ́ sábà pè wọ́n àwọn tí ń lò tó róbìnrin ni wọ́n dẹ́díkéètì ẹ̀ẹ́dínlógún fún. Ṣùgbọ́n tá a bá rọ́kùnrin náà tí ń lò ó, a lè fi gbogbo ara pé babaláwo tán. Ẹlẹ́ẹ̀dínlógún là máa pè wọ́n. Ṣùgbọ́n àwọn babaláwo, àwọn lẹ́ẹ̀bá nídìí agbègbà, àbí nídìí ọ̀pẹ̀lẹ̀, àbí nídìí ikin, àwọn nu. Àwọn ni Ifá ń kọ sí, táwọn wọn ń kọ sí Elédùmarè. Àwọn ni wọ́n ń so sorry, àwọn náà ń kọ sí Ifá, tí Ifá wọn ń kọ sí Elédùmarè. Ẹlẹ́rìí ìpín ni òun ni ó máa ṣàlàyé kí ni ìpín ẹni yìí látọ̀dọ̀ Elédùmarè, kí ni ìpín rẹ̀ fẹ́, kí ni ìpín rẹ̀ fẹ́ gbà, kí làtúnṣe sípín rẹ̀. Òun ni wàá máa kọ sí babaláwo. Nígbà fẹ́ ń pè wọ́n babaláwo nù, torí wíwo lẹ́nu awo máa wo ní táwọn ń rí ó jìnnà sí ní tádàhùn ṣe ń rí. Wọ́n ti ń gbé ìrìn àjò tó pọ̀ wá wájú rẹ̀. Kì í sì ṣe gbogbo ìrìn àjò onírìn àjò ló gbọ́dọ̀ máa fẹnu sọ níta gbangba. Ibi tí wọ́n ti ń di babaláwo nù. Adáhunṣe òun ò nídìí kó fọ̀rọ̀ lọ̀, tó bá ti rí bóyá ó náà máa ẹ ó máa fi ó sì máa dà, tó bá ti ṣètò torí pé ó yẹ nǹkan báyìí, ìgbésẹ̀ báyìí ló yẹ kó gbé, òun náà ni ó jáde tí ó lọ wéwé tí ó wégbò tí ó fi ṣe gbogbo ètò rẹ̀. Òun ò lówó san fẹ́nì kankan ju pé òun náà ó máa b'Elédùmarè sọ̀rọ̀, yóò sì máa bá bóyá ọmọ rẹ̀ ní àbára rẹ̀, yóò máa ṣètọ́jú. Àwọn là ń pè ní adáhunṣe. Ṣùgbọ́n oníṣègùn tó bá dé àyè kan tí babaláwo ò bá rójú tu nǹkan mọ́, òun gbọ́ tó kàn sí oníṣègùn ni pé ẹ lọ bá bàbá ní òkè odò, ẹ lọ bá kẹ́ ṣàlàyé fún pé tí nǹkan bá rí báyìí, kí lèèyàn máa ṣe sí i. Tí oníṣègùn náà bá rí pé òun ti ń fẹ́ ní oògùn lò láti ijọ́ yìí, kí ló fà á tí oògùn yóò bá lára mu? Yóò wà ní mò ń bọ̀ jẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan lókè odò. Òun náà tọ̀ babaláwo lọ. Babaláwo, bó ní nǹkan àwọn gbé aláìsàn kan wá, mo sì ti fún láwọn àgbo lóríṣiríṣi lò, ṣùgbọ́n mo rí pé kíní yẹn kọ̀ ní já sí, bá ń béèrè sí ṣé iṣẹ́ yẹn ṣe ń gbọ́dọ̀ ṣe ni, bá ń béèrè sí kí ni ìpín ẹni yẹn mú wá, bá ń béèrè sí kí ni tẹ́ni yẹn fẹ́ tá fẹ́ gbà. Ní babaláwo ṣe wàá máa sọ pé a ń tọ́ fún un kì í ṣe pé ò dáa o, ṣùgbọ́n ìṣẹ̀dá rẹ̀ yìí lo kíní yẹn ló fà á tó fi ní kọ́lọ́fínú ọ̀bá wa gbòó mélòó fún. Ṣètìríṣẹ́ babaláwo bó ṣe yàtọ̀ sí tóníṣègùn? Torí ẹ̀ ni mo ṣe máa ń wọ àwọn èèyàn tí wọ́n bá sọ pé tí nǹkan bá ti ń ṣe ọ́, hospital ni wọ́n believe gbogbo ẹ̀. Ẹ̀ ẹ́ rí pé hospital náà àwọn náà pín lẹ́kẹ̀ẹ́ka. Ọ̀tọ̀ ní pharmacist, ọ̀tọ̀ ní dókítà ojú, ọ̀tọ̀ ní dókítà ọmú, ọ̀tọ̀ ní dókítà ẹ̀yìn, ọ̀tọ̀ ní dókítà egungun, oríṣiríṣi àwọn náà pín, nítorí pé mọ̀pẹ́ nìkan kì í já wa dé kó lè bá a lójú. Bẹ́ẹ̀ náà ni lókè fún nílẹ̀ Yorùbá látijọ́, tẹ́ ẹ bá rẹ́ nìkan tó mọ̀ ń pa arọ́bí, àwọn bàbá wa dà mọ̀ wọ́n ní alágbájá ní arọ́bí kan lọ́wọ́ gbóná, kì í fúnyàn, ṣùgbọ́n kì í kọ́yàn ni wọ́n wí, ṣùgbọ́n wọ́n ní tó bá le tán ọ̀dọ̀ rẹ̀ làwọn máa lọ, tó bá ti lè bu ọṣẹ fún ọ tó lọ fi wẹ̀, ogun ti ṣẹ́ ní tó mọ̀nù. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó pé alágbájá kan bẹ nísàlẹ̀ odò, Tẹ́ ẹ bá ń wá àwúre tó jẹ́ ń bẹ lọ́wọ́ rẹ̀, òun náà àwọn tí wọ́n máa wá lọ sọ́dọ̀ rẹ̀ nu. Ṣùgbọ́n lẹ́ni wọ́n ti da gbogbo ẹ̀rú mọ́ra wọn. Ẹnìkan ní ó láwúre, ẹnìkan ní ó ní arọ́bí, ẹnìkan ní ó ní ìṣẹ́gun ọ̀tá, ẹnìkan náà ní ó tún ní arẹmọ. Òun náà ibi tí jìbìtì ti ń wọnú ayé àwọn èèyàn nu. Ìsì ń àfẹ́tà àwọn èèyàn gan. Àwọn èèyàn ò tẹ̀lé lànà tí wọ́n bá wọn àtẹ̀lé mọ́. Ìwọ́n ń da àwọn èèyàn láàmú gan. Babaláwo ló ní ìmùlẹ̀ nítòótọ́ gẹ́gẹ́ bí apàṣẹfà ṣe sọ, ṣùgbọ́n abọ́jẹ́ ń parọ́ tàn yín jẹ́, Ọ̀rúnmìlà ló gba ọ̀pọ̀lọpọ̀ ìmùlẹ̀ yẹn wá. Ọ̀pọ̀lọpọ̀ ìmùlẹ̀ yẹn àtọwọ́ Ọ̀rúnmìlà ló ti wá. Ṣùgbọ́n ìmùlẹ̀ kọ ó ní agbá ó lákàkì jura wọn lọ. Tí ìmùlẹ̀ bá ti débi pé ìmùlẹ̀ ń ló kọ, mo ti sọrí níjọ́ tí mo ṣètò lórí ìmùlẹ̀, ẹ lọ wo ìkànnì mi yìí dáadáa, ẹ lọ sáàchì fún ìmùlẹ̀ àgbà tí mo ṣe ní last year, ẹ rẹ kọ́kọ́ ń bẹ̀ gan. Lóòótọ́ lára bí tí mo ti fẹ́ kí apàṣẹ fálẹ́yìn, kì í ṣe gbogbo ìmùlẹ̀ la máa fóbìnrin lò, ṣùgbọ́n obìnrin náà ní àwọn ìmùlẹ̀ tó náà lè lò, ṣùgbọ́n kì í ṣe gbogbo obìnrin. Apàṣẹfà wá sọ̀rọ̀ kan ibi tí mo ti fẹ́ jayàn rèé. Apàṣẹfà ní pé ìmùlẹ̀ kan ó gbọ́dọ̀ bá oṣó ṣiṣẹ́, kinní kan tó bá ṣe oṣó, tó bá ṣe oṣó fún yàn, ó gbọ́dọ̀ lo ìmùlẹ̀. Táwọn èèyàn máa ń sọ wípé irọ́ ni o, pé oṣó ò jẹ́ ni. Òótọ́ ni. Ní Kotonu lọ́dọ̀ yín bẹ̀ yẹn, ó lè mọ́ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì báyìí nílẹ̀ Yorùbá ń bí bó ti rí nù. Tẹ́ ẹ bá ọ̀jọ̀gbọ́n ogúnjọ, wọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Àwọn èèyàn ti náwó sósó gan tó jẹ́ pé kò ní ẹ̀ ní gbọ́ táwú. Ẹ mọ nǹkan tó ń pè láwọn àgbàlagbà ni. Ní tí wọ́n ń pè ní àgbàlagbà nílẹ̀ Nàìjíríà ń bí lọ́dọ̀ wa ń bí, ó yàtọ̀ sí ti Benin. Báwa sì ṣe ń wá owó ń bí yàtọ̀ síbẹ̀ yìí ṣe ń wá owó ń bẹ̀ yẹn, ó yàtọ̀ síra wọn. Torí ẹ̀ lólówó fi pọ̀ Nàìjíríà nílẹ̀ Yorùbá gan, olówó pọ̀ ẹ̀ mẹ́jẹ̀ parọ́ tàn jẹ. Ṣùgbọ́n tó o bá dẹ̀ gbọ́n bọ́ ọ ṣe lè lo oṣó, tó o bá ní ò ní lo ìmùlẹ̀ mọ́, ọ̀ǹtara rẹ ni, ọ̀ǹtara rẹ. Ìgbà mẹ́wàá tẹ́lẹ̀ mi ò ti lo oṣó sára tí kò ní gbọ́ kọ̀. Oṣó wà tó rí bẹ́ẹ̀ o. Irú àwọn bí iṣẹ́ agbéọlà, àwọn iṣẹ́ kan bẹ oríṣiríṣi tẹ táwọn èèyàn máa ń lò tó jẹ́ pé ẹ ní gbúrò rẹ̀ láàrin oṣù 11, láàrin yìí ẹ ní gbọ́, ẹ dẹ̀ ti lò sára, òjijì ni ó bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn ìmùlẹ̀ kan bẹ tó lè tírígà rẹ̀ tí ò ní pẹ́ tó bá yẹn tí ó fi bẹ̀rẹ̀. Ìmùlẹ̀ dàbí ìgbà tí yẹn bá ń bẹ àwọn àgbàlagbà pé ẹ sọ mí dọmọ, ẹ sọ mí dọmọ yín. Kì í ṣe wọ́n ní wọ́n pé èmi kì í ṣe odú ni, kì í ṣàìmọ̀ fọlọ́kọ tèmi tí mo dúró yìí nípa àmùlẹ̀. Nínú tí mo fi jagun dáadáa nílé ayé mi, ìmùlẹ̀ ni. Mo ní ọ̀rẹ́ kan, mi ní dárúkọ ẹ̀, custom officer ni, ọ̀gá ni ní custom lénìí, àjọ lọ school ni. Tí n bá wá ìmùlẹ̀ tí mi bá rí, ọ̀dọ́ rẹ̀ máa lọ. Kò sí ìmùlẹ̀ tí ò sí ní ọwọ́ rẹ̀, kò sí ìmùlẹ̀. Ọ̀rẹ́ mi ni, kò sí ìmùlẹ̀ náà ní ayé tí ò sí lọ́wọ́ rẹ̀. Torí ẹ̀ nígbà míì tí máa rẹ́ lómi pé kílẹ̀ jókòó tì gan, tí máa wo ẹlòmíì tí máa ń ṣe hán, ìdọ̀tí lẹ jókòó tì, ẹ gbàgbé. Àwọn èèyàn rìn káàkiri inú ayé gan. Mo fi máa ń pè mí ní ẹni tí bá máa ń rìn káàkiri, ẹ má máa fojú dirú ẹni bẹ́ẹ̀. Àwọn èèyàn wá nǹkan gan. Ẹlòmíì jókòó tì nǹkan bàbá rẹ̀ nìkan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rìn kọjá ti bàbá tó bí wọn, wọ́n wá káàkiri orílẹ̀kílẹ̀ káàkiri láti mọ nǹkan. Kì í ṣe tó jókòó sójú kan tí wọ́n á ha lórí tí bàbá rẹ̀ ní. Ẹlòmíì nígbà bàbá rẹ̀ ní tọ́nà tó wá tẹ̀síwájú láti wọ agbára. Kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé ó wá ìmọ̀lẹ̀ títí, kì í lo oṣó. Ẹni tí mò ń sọ yìí kì í Lọ́ tí mo ti mọ̀ gbogbo wa táwa school, ẹ lè rí kó lo sólẹ̀, ẹ lọ mú sólẹ̀ kan wá. Mi ò bá pàdé rí lọ́wọ́ ẹ̀, kò kọ́yàn rí. Tẹ́ ẹ bá kọ gan, tẹ́ ẹ bá kọ pé eléyìí ló jẹ́ jù, kò ní í kọ́ lẹ̀, kò ní í ṣe lọ́rẹ́ mi tí mo ń sọ yìí, kò ní í ṣe o. Ṣùgbọ́n tẹ́ ẹ máa bá lọ́wọ́ rẹ̀ ní ẹ̀bẹ̀ àgbà, èyọ́nú àti ìmùlẹ̀ àgbà. Kí ní ìdẹ́ wọ́ọ̀kì fún kí o tó lè rí iṣẹ́ custom tí í ṣe lower cadre, ọ̀gá pátápátá. Nígbà tó rí yẹn, ọ̀gá ni. Ẹ má jẹ́ parọ́ tán yẹn jẹ́. A mọ̀ pé àwọn kinní yìí ó ṣiṣẹ́ fún ló fi dàgbà nínú ayé. Mi ní mẹ́sàn orúkọ ẹ̀ láéláé. Tó bá wo fídíò mi, ọ̀gá ọmọ yóò mọ̀ rẹ́rìn ni. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé ẹ̀kọ́ ni ilé ayé tá a wà yìí. Mo wá wà lọ lọ́dún kan, mo mọ àáfàá kan dání. Àáfàá yẹn dàbí àbúrò mi. Ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀ kì í sọ̀rọ̀ gbéraga, àbúrò mi lòun náà, ṣùgbọ́n àgbàlagbà ni nínú ayé. Tí mo pè lọ́rẹ́ mi, tí mo lájọ lọ skúlù, bọ̀dá lòun náà máa ń pè mí. Nígbà tá a débẹ̀, ọ̀gbẹ́ni, bó o nìkan, bó o lọ̀rọ̀ wa àtijọ́ níjọ́ tí màá kọ́kọ́ wá lọ lérí. Nígbà tí mo dé kò tá a ti ríra gbẹ̀ láti 2002, 2001, 2002 tí mo ti kúrò school. Mo wá rí ijọ́ kan, mo ń bọ̀ láti bọ́dà Kòtónú, mo kàn déédéé rí iná dárúkọ ẹ̀ lálẹ́. Nígbà tí wọ́n dá mọ́tò wá dúró tán, fẹ́ máa check àwọn custom, fẹ́ máa check náà, wọ́n á dárúkọ ẹ̀ pé ọ̀gá. Mo wá ní, "Ah, lágbájá." Ìmílẹ̀ tí gbọ́ pé wọ́n custom, mo lè mẹ́jọ orúkọ ẹ̀ nìyẹn. Bó ṣe sára tó rí mi báyìí, wàláì, mọ́tò yẹn àti gbogbo èrò àtẹ̀túgbẹ́rẹ́ àìsàn àtẹnudá ó ní ká tá máa lọ. Nítorí wá jẹ́ ká wá ara wa kàn nìyẹn. Nígbà tá a wá ara wa kàn, àwọn ibi tá a fi nǹkan pamọ́ sí ń gbà yẹn la kọ́kọ́ béèrè pé bóò ni àwọn kìnìún wọ̀nyẹn kọ́ ni wọ́n ń kó nǹkan jáde fún mi. Ìbẹ̀lẹ̀ ló ti bà mí. Ó wá ní nǹkan kan bẹ tóun bá pàdé ní ayé òun. Ó ná post òun lọ sí Kaduna. Wọ́n post ẹ̀ lọ Kaduna, wọ́n gbé kúrò lẹ́kọ̀ọ́ ní Ìdíròkò, àwọn àgbẹ̀ lọ Kaduna. Dídé Kaduna tó wá dé Kaduna, ó wá bá ọmọ Ìjẹ̀bú kan náà tí wọ́n gbé wá sí Kaduna. Àwọn méjèèjì wá jọ pàdé nínú ilé olóúnjẹ tó ti jẹun ní restaurant kan. Wọ́n máa ń ṣe jẹun tán ní restaurant yẹn, òun wá rẹ̀ nìyẹn tó mú kinní kan tó bù sọ́wọ́ kó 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 kó. Ó dẹ̀ mú ọtí kan lòun ọtí yẹn bíi NSC ẹnìyẹn rà sínú báàgì ẹ̀. Wọ́n ní dírẹ́bà ìtẹ̀lẹ́ ló bá gbé wá nínú mọ́tò, ló bá dẹ̀ lò nínú kinní yẹn. Kinní yẹn funfun báyìí ni wọ́n á. Òun bá wò pé ah, òun dẹ̀ ó like oògùn gan. Ó ní bó ṣe approach ẹnìyẹn nìyẹn nígbà tó ti pé custom officer náà ní ètò òun, ẹgbẹ́ ọ́fíìsì àwọn Kaduna dẹ̀ ní kinní yẹn ti ṣẹlẹ̀. Ló bá lọ bá pé, "Ah, ẹ pẹ̀lẹ́ bàbá o." Ó lóun tẹ̀ sálámù sàlámù àlékún pé bí àfáà ni. Àló bá dẹ̀ dáhùn lóhùn làwọn bá sọ̀rọ̀. Wọ́n bá rí pé Yorùbá ni. Ah, pé ìlú wo ló ti wá? Ló bá ní Ìjẹ̀bú ni wọ́n ti lòun ti wá, pàmò Ìjẹ̀bú lòun, pé kò náà ti gbé òun wá sí Kaduna ní. Ah, Èkó náà ti gbé òun náà wá, pé Ìdíròkò náà ti gbé òun wá nítòun. Wọn ní ẹ̀ kí ló wá ṣẹlẹ̀ báyìí? Làwọn bá sọ̀rọ̀ papọ̀. Kí ni tí ẹ mú tẹ́ ẹ lò lẹ́ẹ̀kan yẹn ni? Ah, èmi náà nífẹ̀ẹ́ sí i. Àṣẹ ẹ̀ máa lórúkọ àmì náà. Ah, ó ní lágẹ̀rọ̀ nìyẹn lóhùn. Ó ní kékeré ló púpọ̀ ò lè bọ̀ yàn, ṣùgbọ́n ó lè kọ́ yàn. Wọ́n ní bó ṣe kọ́ nìyẹn. Ọdún náà lọ́hùn-ún ló gba ifá àmọ̀lẹ̀ tí wọ́n ń pè ní ìyákèrè lọ́wọ́ máa yẹn. Ìyákèrè póríṣiríṣi, kékeré wà, ńlá wà. Ìyákèrè ńlá ló wá gbà lọ́wọ́ ẹni yẹn jọ́nà lọ́hùn. Níjọ́ tèmi wá lọ sọ́dọ̀ rẹ̀ tí mo jókòó tí mo ní èmi náà wàá gba ìyákèrè ikú lọ́wọ́ rẹ̀ lónìí. Ọmọ àáfàá tó tẹ̀lé mi yẹn ló wá kọ ìyákèrè yẹn lẹ̀. Tí bá sọ fún yín pé dèdè tí mo sọ̀rọ̀ yìí, mi ì tí ì gbà kúrò lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n mo kàn ní lọ́kàn pé òun fi ń ṣiṣẹ́ dáyàn lónìí, tí n bá ní ìdí ẹ̀ lọ́la màá rí gbà lọ́wọ́ ẹ̀. Tó tọ́kọ̀ àwọn fi balẹ̀ nìyẹn. Àwọn èèyàn wá ìmùlẹ̀ bàbá wọ́n wá ìmùlẹ̀ sì máa jẹ́ kó só ṣiṣẹ́. Ẹni bá sọ pé ìmùlẹ̀ jẹ́ kó só ṣiṣẹ́, irọ́ funfun ni o, pé kò bára wọn lọ. Ẹ̀kọ́ lóògùn lílò ẹ̀kọ́. Nígbà tí mo ní challenge tó le ní àwọn àyè kan tó gbà mí lọ́dún 7 kí n tó rí problem yẹn solve, ìmùlẹ̀ wà lára tó gbé mi. Mi ò gbọ́dọ̀ parọ́ fún yín, ìmùlẹ̀ ń bẹ lára tó gbé mi.
Tọ́pẹ́ ńgbà náà lọ tí n bá ṣe oṣù ńlá gan, bí mo lò kò ní ṣiṣẹ́, kò ní gbé nǹkan kan. Tó ó wá ti fẹ́ mọ, ó ti fẹ́ sọ mí dẹdun arinlẹ̀. Àgbà tí mo tó já sínú ìmùlẹ̀ pé òkè ìmùlẹ̀ lè yá mú tọ̀hún mú eléyìí mú tí mo kì bọ́ ọ́nú ara wọn, làwọn nǹkan tó bẹ̀rẹ̀ sí ní jí padà, torí nǹkan àwọn àgbàlagbà ni. So oríire, ìwọ tó bá ti sọ pé kò jọra wọn, that definitely wọ́n sọ pé kò sóríire lọ́wọ́ àwọn ìyanu tẹ́ǹtà láti sọ nìyẹn. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ lóògùn. Ẹ má jẹ́ kó ṣe àwọn èèyàn lọ́nà lérí àyẹn. Màá fún yín ní fídíò tí apàṣẹ fàṣe tó ti sọ̀rọ̀ yẹn. Eré àyẹn ni mo dọ́gbọ́n try láti expatiate ẹ̀ káwọn èèyàn lè understand nǹkan tí kìíní yẹn mean. Ìmùlẹ̀ ṣe nǹkan téèyàn máa fọwọ́ kékeré mú o. N tó dáa ni àwọn èèyàn béèrè rẹ̀. Àwọn tó bá gbọ́n ni wọ́n máa béèrè ìmùlẹ̀. Ẹni tó gbọ́n nínú ayé ni ó béèrè ìmùlẹ̀. Ìmùlẹ̀ dẹ̀ níyì, àwọn èèyàn kò díẹ̀ gan, wọn ò ní jọ rí. Ẹ máa wá káàkiri wà tí ẹ máa wá cocaine ni, kì í ṣe nǹkan kékeré o. Ìmùlẹ̀ ń bẹ tó yẹ pé èmi ò sọ fáàtì fún yín tó yẹ pé gbogbo nǹkan tẹ́ kó jọ lórí ẹ̀, ẹ máa ná 3 to 2 to 3 million, ẹ tí ì parí ẹ̀ nínú èlò ìmùlẹ̀ míì. Àwọn kékèké kékèké náà dẹ́ ń bẹ rogodo rogodo, kódà yìí ní ìmùlẹ̀ ₦500 ń bẹ sí ₦1,000. Yorùbá ní bó bá ṣe mọ lóògùn mọ. Gbogbo àwọn tẹ́ ń wò nù ayé tí wọ́n ń làmìlaka, tẹ́ ń wò tí ọkàn wọn balẹ̀, tẹ́ ń pè àwọn politician, tẹ́ ń pè tí wọ́n mọ̀ ṣe báyìí pé kò sí tí ó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ìmùlẹ̀ náà gbẹ́kẹ̀lé o. Torí ẹ̀, ọmọdé ní máa lé oṣó kiri, àgbàlagbà ní máa ṣèmùlẹ̀. Bí bàbá kan ṣe máa pa aláṣàmọ̀ fún wa ńgbà kanu, yóò lẹ́yìn kékeré ilẹ̀ ń wóṣó kiri. Because ọba lówó nǹkan bó lọ sí fẹ́ rí lò, bóun ò sí ní já ọbọ̀. Ìmùlẹ̀ ní oníjẹ́ wọn rí ọjà bọ̀. Táwa ló sọ fún yín pé mo lè wúlò lára oṣólẹ̀? Ẹ má jẹ́ káwọn èèyàn sì yín lọ́nà o. Ẹ̀kọ́ lóògùn, bí ọba mọ̀dé ni. Ẹ wo ohun tí apàṣẹ fà sọ.
Tá mọ́ sọ wípé ẹ oògùn tí àwọn ṣe fún ọ wípé ọlápò onímùlẹ̀ àgbà ni kò sí jẹ́ sàkámọ̀ jẹ́ ni o. Má jẹ́ ntàn, irọ́ ni babaláwo yẹn pa fún ọ, oníṣègùn yẹn ń parọ́ fún ọ ni o. Sàkámọ̀ jẹ́ ni o. Kò sí ohun tó kan ìwọ tó wá sóògùn pẹ̀lú ìmùlẹ̀ àgbà. Ifá ní ìṣẹ́ ńlọmọ kékeré fi ń kọ́fá, bó bá dàgbà tán agbọ́sìn agbọ́ra ajáyé ifá gbidigbidi bí ẹni láyé. Adíáfó òtúwá tó lọ rèé tọwọ́ bọkọ lé bó òtúrá tọwọ́ bọkọ àsìmí, òtúrá ló tọwọ́ bọkọ lé bó òtúrá tọwọ́ bọkọ àsìmí. Ẹni yìí sọ̀rọ̀ wípé, ah, this guy sabi explain jare, nothing wey anybody wan tell me is of the best babaláwo. No, mi ò ṣe the best babaláwo lórí TikTok. Wẹ́n tó fẹ́ mi ò ṣe the best babaláwo. E dey break thing down. Ẹ̀hẹ́, ibi tí mo jẹ sí gangan nu, mo máa ń break everything down ni, but èmi kọ́ ni best babaláwo lórí ta ìmọ̀ babaláwo tó wà lórí TikTok. So ìdí tó fi ń pè wá lápàṣẹ fá náà nu, nǹkan tó bá ta kókó àwọn pàṣẹ rẹ̀, á tù á fọ̀ á ṣàtúpalẹ̀ rẹ̀ fàyè. Kí la fẹ́ mú gbọ́ lọ́jọ́ tòní? Òun náà ní ìmùlẹ̀ àgbà. Ọ̀pọ̀lọpọ̀ ń comment yẹn pọ̀ gan tí mi ò lè máa gbé sójú screen. Comment, ẹ já ṣàlàyé fún wa nípa ìmùlẹ̀ àgbà. Kódà ní DM mi gan, àwọn èèyàn wá ń bá mi, ẹ ṣàlàyé fún wa nípa ìmùlẹ̀ àgbà, kí ni repercussion tó ní, kí ni side effect ìmùlẹ̀ àgbà. Mo kọ́kọ́ máa ń sọ wípé bí bẹ́ẹ̀ bá ń béèrè repercussion oògùn kan àbí nǹkan kan, ẹ kọ́kọ́ wádìí irú iṣẹ́ wo ni kinní ọ̀hún ṣe, báwo ni kinní ọ̀hún ṣe ń operate, kẹ́ tó lè wádìí repercussion rẹ̀. Ok, kí là ń pè ní ìmùlẹ̀ àgbà gan? Kí ni ìtumọ̀ ìmùlẹ̀ àgbà? Oògùn kan táwọn bàbá àwọn àgbàlagbà máa ń ṣe ni téèyàn fi mọ́ ní ìpínhùn pẹ̀lú àwọn ẹlẹ́yẹ. That is ìmùlẹ̀ àgbà, ìpínhùn pẹ̀lú àwọn àgbàlagbà. Àgbà ń bẹ, ìtumọ̀ àgbà ń bẹ ni àwọn ẹlẹ́yẹ, àwọn ìyá mi àjẹ́, ìtumọ̀ àgbà ọ̀nà ìmùlẹ̀ àwọn ẹlẹ́yẹ, ìmùlẹ̀ àgbà. Ṣé ọ̀rọ̀ mi ti ń yé díẹ̀díẹ̀ báwọn? Dáhùn là ń pè ní ìmùlẹ̀ àgbà. Ok, repercussion olúwa ní, side effect olóní, àti pé àwọn ta ni wọ́n kọ ìmùlẹ̀ àgbà fún kán máa ṣe gan. Àkọ́kọ́ náà, Ọ̀rúnmìlà bára pẹ̀tù, òun la rí wípé ó ní ìmùlẹ̀ pẹ̀lú àwọn àgbàlagbà. Ǹjẹ́ kò yé àyèmọ́yé àwọn ẹsẹ̀ ifá? Kódà ifá kan wà nínú ìka méjì táwọn babaláwo máa ń ṣe ń bẹ̀, tá máa fi ẹja àká fi ṣe òòrí, tá fi máa ṣe epo rẹ̀, tá ní mo ti jẹ ẹja àká ti sá àti epo ọ̀sẹ̀ ti ṣiṣẹ́, ó ní fáwọn àgbẹ̀ wọn babaláwo mọ fáwọn. So ìmùlẹ̀ kan nu. Kódà àwọn ìmùlẹ̀ wà tó jẹ́ pé wọ́n wà kòtò ní epo orógbó Náà fi mọ́ sí ìmùlẹ̀. Ìmùlẹ̀ pẹ̀lú àwọn àgbàlagbà is that tí wọ́n bá ń lo ìmùlẹ̀ is like o ní ìpín pẹ̀lú wọn, o ní àdéhùn pẹ̀lú wọn. That is ìmùlẹ̀ àgbà. Ẹ já ká lọ ṣàtúpalẹ̀ nínú ẹsẹ̀ Ifá kan náà. Ifá ní ológo sẹ́lẹ̀ ya ayé, òwìwí lẹ ya àwọn ìyá mi àgbàlagbà dé Ọ̀rúnmìlà àjànà. Níjọ́ tí wọ́n ní bàbá ní mo orí rẹ̀ la kú ayé já, wọ́n ní ẹbọ ní kí bàbá ó rú, bàbá sì gbẹ́bọ̀ ń bẹ orúbọ. Bàbá ní ẹ̀yin ìyá mi, mo ti bá yín múlẹ̀, mo ti méwé ọdúndún, mo ti fi bá yín múlẹ̀ ó jàre, mo ti méwé tẹ̀tẹ̀, mo ti fi bá yín múlẹ̀, mo ti méwé rírin, mo ti fi bá yín múlẹ̀, torí ibi dúndún là ń bọ̀ dúndún, ibi ẹrọ̀wọ́ là ń bá tẹ̀tẹ̀, a kì í bá wọn káwọ́ lára rírin, ẹnìkan kì í bá gbẹ̀gì du ilé ojúde, ẹnìkan kì í bá gbẹ̀gì du ilé ojúde. So Ifá yìí ti jẹ́ kó yé wa wípé ẹ mọ àwọn kankan l'Ọ̀rúnmìlà ti fi bá àwọn àgbàlagbà múlẹ̀ bẹ́ẹ̀. Ìjẹ́ kò yé ìkẹ́kẹ́ l'Ọ̀rúnmìlà ti fi bá àwọn àgbàlagbà múlẹ̀ bẹ́ẹ̀. Ifá ni mo jí kùndí, mo sùn kùndí, ìgbín kì í jẹlẹ kókú, àtàpàṣà làárọ̀ òde o. Ifá ìwọ lọ bá Ọ̀rúnmìlà, ìwọ ló sà. So níbẹ̀ yẹn Ifá fi jẹ́ kó yé wa wípé Ọ̀rúnmìlà kó àwọn nǹkan kan jọ láti fi bá àwọn ìyá múlẹ̀, láti fi bá àwọn ìyá ṣèmùlẹ̀. Ìmùlẹ̀ yẹn téèyàn bá lò ó, òní wípé ẹ má ṣe fọwọ́ kan mọ́. Kódà wọ́n fà kan bẹ inú ìmùlẹ̀ náà ní ìmùlẹ̀ fà ní tàbá ti pe fáwọn títí títí á ní ẹni tí ìmùlẹ̀ yìí bá ti ń bẹ lára rẹ̀, ẹ má fọwọ́ bàjẹ́ kàn án, ẹ má fọwọ́ bàjẹ́ kan ọmọ rẹ̀, ẹ má fọwọ́ bàjẹ́ kan aya rẹ̀. So ìmùlẹ̀ àgbà ìpín pọ̀ láwọn àgbàlagbà ni. Ìmùlẹ̀ àgbà wá sí for everybody. Ibi tí mo lọ gangan náà is not for you. Ìmùlẹ̀ àgbà wà fáwọn baba aláwo, ó wà fáwọn àgbààgbà àṣègùn, ó wà fáwọn ẹni tán ń dè tán ń tú, ó wà fáwọn ẹni tán ń ru tán ń bọ́. Àwọn ọ̀nà ìmùlẹ̀ àgbà wà fún. Ìmùlẹ̀ àgbà wà fáwọn ẹni tán ń tú èèyàn tí wọ́n dẹ̀ ń dè. Ìmùlẹ̀ àgbà wà fáwọn ẹni tán ń já ewé tán dẹ̀ ń wa egbò. Ibẹ̀ ni ìmùlẹ̀ àgbà. Ìmùlẹ̀ àgbà yẹn ní kí ni? Ẹ̀yin àgbàlagbà, mò ń lò múlẹ̀, mò ń bá yín ṣe múlẹ̀, gbogbo ohun tí ń bá ṣe ẹ mọ́ lọ́wọ́ sí. Ẹ gbọ́, tí bá ń jáwé ẹjọ́ mọ jẹ́ o, tí bá wo egbò ẹjọ́ mọ wà, tí bá lù ẹjọ́ mọ dún, tí bá fẹ́ ẹjọ́ mọ tóra wọn. Ìmùlẹ̀ àgbà ìpín pẹ̀lú àwọn, kódà ìmùlẹ̀ àgbà wà débi pé tó bá lò ìmùlẹ̀ àgbà tán, kódà bá tó bá lọ rèé wo aláàárẹ̀, ìwọ babaláwo àbó ń ṣègùn, tó bá lọ rèé wo aláàárẹ̀, tó bá jẹ́ pé àwọn àgbàlagbà ló wà nídìí àárẹ̀ yẹn, tó bá wo aláàárẹ̀, tó bá bá sọ̀rọ̀, tó bá kó lọ́dọ̀ aláàárẹ̀, tó bá dẹ́yìn kùnlé aláàárẹ̀, ó pàdé èèyàn tí ń gbọ́dọ̀ sọ àgbà. Gbogbo ohun tí bá dẹ̀ ń sin ẹni yẹn, wọ́n dẹ̀ ṣàlàyé fún wọn ọ̀nà tó gbà ibi ohun tó lò sí. Kódà ìmùlẹ̀ àgbà obìnrin ò gbọ́dọ̀ lò lálòjù, bóbìnrin bá lò lálòjù adẹ̀yẹ o, agbájẹ́ o. Ọkódà ìmùlẹ̀ àgbà ń bẹ tó fi wípé kò sí fún general. Ìmùlẹ̀ àgbà is all for àwọn babaláwo àtàwọn tán tún tán dè. Àlàyé pọ̀ lórí ọ̀rọ̀ ìmùlẹ̀ àgbà, ṣùgbọ́n fídíò yóò lè gbà mí láti ṣe àtúpalẹ̀ rẹ̀ dáadáa. Ìmùlẹ̀ àgbà ó wà fẹ́ni tó ń dá tó ń rú, because ìwọ tó ń dá tó ń rú, ó ní ohun tó mọ̀ fún àwọn kò sí babaláwo kan tí ó jí tí ò ní ṣe kíni, tí ò ní fáwọn ìyá mi lóúnjẹ. Ìdí ni pé yóò ṣèpèsè àwọn àgbà. Kódà bó bá ṣe lórí ara àwọn èèyàn wà rúbọ, yóò dẹ̀ ṣèpèsè rẹ̀ ẹ̀bẹ̀ àwọn àgbàlagbà ń bẹ̀. Ok, ìgbà tí wọ́n ṣe mùlẹ̀ pẹ̀lú àwọn àgbà, kí ni wọ́n ní tí wọ́n fi ń rú fáwọn àgbàlagbà? Kó o ti ṣe mùlẹ̀, wọ́n ti ń lànà fún ọkọ́, wọ́n ti fún ọ ní nǹkan. Ok, ẹbọ wo ni wọ́n ń rú? Àwọn ìyá mi wọn ní gbé odidi èèyàn lọ́wọ́ rẹ o. Ẹbọ náà ni. Ṣùgbọ́n kí ni wọ́n fún wọn gẹ́gẹ́ bí ìpèsè? Kí ni wọ́n rí fún wọn gẹ́gẹ́ bí ìpèsè wọn? Kí ni wọ́n fún wọn? Ìwọ tó bá ń lo ìmùlẹ̀ àgbà lálòjù, ó invite àwọn ìyá mi sínú ayé rẹ ni o, because òun pè wọ́n nìyẹn náà. Òun invite kan wá yọjú wọlé ayé rẹ. Ẹni tó bá ti ń lò ìmùlẹ̀ àgbà, ó ti ń pè àwọn àgbàlagbà pé gbogbo ohun tóun bá ṣe kán máa lọ́wọ́ sí. Wọ́n ti ń lọ́wọ́ sí gbogbo ohun tí wọ́n ṣe. Ǹjẹ́ kí ni wọ́n fún wọn for back? So ìmùlẹ̀ àgbà ò sí fún everybody. Ìmùlẹ̀ àgbà kì í ṣoògùn kan tó lè kàn máa lò bí oṣólẹ̀. Ìmùlẹ̀ àgbà ò ń ṣoògùn kan kó lè kàn máa lò bí àwúre. Ìmùlẹ̀ àgbà ò ń ṣoògùn kan kó dà gan babaláwo gan ò gbọdọ̀ lò lálọ́ lálòjù. Ká tó wá sọ ìwọ lásán tó ń ṣe babaláwo tó ń sọ níṣègùn. Ǹjẹ́ yóò bóyè babaláwo tó bá ti ń ṣoògùn fẹ́yàn tí ó bá jẹ́ mọ́ lọ́ọ́ ló múlẹ̀ àgbà, àwọn èèyàn ò lọ́wọ́ sínú. Torí wọ́n ní bí gúnyángúnyán bá ń gúnyán láyé, bí ò bá fi tiwa sí iyán wọn kò ní kó di kókó ni. Bí ròkọ̀ ọ̀rọ̀ bá roka, bí ò bá fi tàwọn ìyá sí ọkà wa mọ̀rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Ìfi tàwọn ìyá sí òun ní ìmùlẹ̀ àgbà àti ìpèsè fún wọn. So ìmùlẹ̀ àgbà kò kí ń ṣe oṣólẹ̀. Ìwọ ọmọ tó bá lò mùlẹ̀ àgbà, ó padà lọ́kọjú mọ́ oṣólẹ̀ ẹni lílò dáadáa, lọ́kọjú máa wúre rẹ, lọ́kọjú máa sínà sí bíbò tó ń lò, lọ́kọjú mọ́. Fi ìmùlẹ̀ àgbà lẹ̀. Ìmùlẹ̀ àgbà sí kò sí fún ìwọ tó lọ rè sóògùn. Ẹni tí ń sóògùn fún ọ gangan. Ókè, gbólóhùn kan máa wà tó jẹ́ pé àwọn babaláwo sábà máa ń lò. Wọ́n máa sọ wípé Ẹ oògùn tí àwọn ṣe fún ọ wípé ọlápò òní múlẹ̀ àgbà ni kò sí jẹ́ sàkámọ̀jẹ́ ni o. Má jẹ́ nǹkan, irọ́ ni babaláwo yẹn pa fún ọ, oníṣègùn yẹn ń parọ́ fún ọ ni o, sàkámọ̀jẹ́ ni o. Kò sí ohun tó kan ìwọ tó wá sóògùn pẹ̀lú ìmùlẹ̀ àgbà. Ẹni tó sọ bẹ́ẹ̀ fún ọ, ó fẹ́ gbọ́ oníjìbìtì ni. Babaláwo tó sóògùn fún ẹ gangan ló nídìí ìmùlẹ̀ àgbà. Ìwọ tó sóògùn kọ́, nothing concern you with ìmùlẹ̀ àgbà. Tóníṣègùn kan bá sọ fún ọ, babaláwo kan bá sọ fún ẹ pé ó gbọ́dọ̀ nídìí pé iṣẹ́ tóun ṣe fún ẹ, ohun tó fà á tí ò fi jẹ́ ọlápò onímùlẹ̀ àgbà ni. Are you insane? Kí ni jẹ́ báwọn? Irọ́ ní jẹ́ báwọn o. Kò sí ohun tó kan ìwọ pẹ̀lú ìmùlẹ̀ àgbà. Babaláwo lọ̀rọ̀ kan. Ẹ̀jẹ̀ kò yé, babaláwo lọ̀rọ̀ kan pẹ̀lú ìmùlẹ̀ àgbà. Kò sí ohun tó kàn wọ́n tó wá ṣiṣẹ́. Ẹ mọ̀jà ń gbé yín gógó. So ìmùlẹ̀ àgbà, àwọn babaláwo, oníṣègùn, àwọn ìyá lóríṣà, àwọn ìyá nífà, àwọn tó ní ìmùlẹ̀ àgbà nù o. Ìmùlẹ̀ àgbà yìí ṣe for everybody o. Àní sọ jù bẹ́ẹ̀ lọ.
Bó ti rí nù, ṣùgbọ́n eléyìí tí mo dọ́gbọ́n ṣàlàyé ń pa rẹ̀ ni pé tèmi ò gbà òun ni pé ìmọ̀lẹ̀ ò bá oṣó ṣiṣẹ́. Ẹ gbàgbé lórí ẹ̀, ẹ gbàgbé lórí ẹ̀. Kódà téèyàn bá ń ṣàìsàn, tẹ́ ẹ̀ ń lo oògùn fún tó gùn sí lára rẹ̀, tàbí tára ẹ bá ti yá dé, yóò tó padà sínú àìsàn yẹn. Ẹ lò mọ̀lẹ̀ gidi fún ara rẹ̀, ó yá. Ó tún lóògùn kan táwọn bàbá wa kóòdù tí màá mú ọ̀rọ̀ ẹ̀ wá láìpẹ́ yìí. Nígbà pé mọ́ọ̀tì tá a fẹ́ mú yìí, màá treat àwọn kankan tó jẹ́ nǹkan ìbílẹ̀ tí màá treat, tí nǹkan fi kọ́ àwọn èèyàn ní tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ èèyàn, ní tẹ́ ẹ máa béèrè, kì í ṣe tọ́pọ̀lọpọ̀ máa béèrè náà nídìí. Ní tẹ́ ẹ béèrè ní tó fìtì yín, òun ní kẹ́kọ́kọ́ ní knowledge kí ni ṣe yín kẹ́ lè béèrè, because ẹni tẹ́ ẹ lọ bá náà lè má ní knowledge oògùn. Ó kàn lè lo oògùn ni, ó lè mọ ọmọ wọn ṣe ń lò ó. Eléyìí tó jẹ́ next, ẹ bá gbé kan ìkan tí ó tẹ̀lé kò mọ́ bọ̀, ó mọ̀ ó lóògùn lọ́wọ́, ó pọ̀ bẹ́yẹn. Tí wọn náà máa ń jẹ́ káwọn èèyàn wò pé bóyá kò sóògùn àbí ò sí nǹkan kan. Ẹni bá ní òsóògùn, irọ́ ni o, bàbá arọ́ ni. Màá treat case yìí, mo fẹ́ kọ́ kẹ́ understand ẹ̀ dáadáa, nǹkan tó ń pè ní ìmùlẹ̀ ẹ̀ rí. Kò jù bẹ́ẹ̀ lọ nínú ètò ilé ní. Ẹ má bínú sí mi pé mo sáré mú ètò yẹn wá ní kinní ni. Lágbára Ọlọ́run, lóṣù tá a fẹ́ mú yìí, oṣù tá a mú lọ́la yìí, ẹ gbádùn àwọn ètò yẹn. Màá enlighten yín lórí àwọn nǹkan tẹ́lẹ̀ máa kówó lé lórí tó jẹ́ pé yóò dẹ̀ wúlò fún yín, tó pàtàkì nínú ayé. Kò jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì ilé ní tí yín tòótọ́, Bàbá Àṣà.